Òwéréké òwéréké màrí o.
Òwéréké.
Ẹgbẹ́ náà wá ẹgbá tùpà wá o, ẹ wá wà rẹwà ọmọ ọba olóríire. Òwéréké òwéréké màrí o.
Òwéréké.
Olúkẹ́mi ọlọ́jọ́ ìbí.
Òwéréké.
Ọmọ ọba nígòsùn ilé ni.
Òwéréké.
Òwéréké òwéréké màrí o.
Òwéréké.
Òwéréké òwéréké màrí o.
Òwéréké.
Ẹgbẹ́ náà wá ẹgbá tùpà wá o, ẹ wá wà rẹwà ọmọ ọba olóríire. Àjíkẹ́ o, Elizabeth, mo ní o máa gbóhùn ẹnu mi, Tiwa Làṣà ló ń pèdè. Mo ní lónìí ọjọ́ ìbí rẹ, ọjọ́ 2 oṣù kẹfà, June 2nd. Àsọdúnmọ́dún ní sáwọ́ àsọdúnmọ́dún o, àsosùmọ́sù ní sáwọ́ àsosùmọ́sù. Ọdọọdún ní sápóruwé o, ọdọọdún ní mèrùwá wà, ṣe bọ́dọọdún làárọ̀ mọ́bì lórí àtẹ, ọdọọdún ló máa wà bí ẹwà. Òwéréké òwéréké màrí o.
Òwéréké.
Tòkunbọ̀ o, olóyè apápàpá nílùú bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ àlùfáà Oyèdèjì níjọ onítẹ̀bọmi àkọ́kọ́ lọ́yọ̀ Aláàfin nígbà kan rí. Ẹ̀yin lọ́mọ apẹ̀rìnmú jẹ́ ìbàrẹ̀ lọ́nà tòwọ̀n. Ayọ̀ọ́lá Yínká Brimo, mo ní o mọ̀ gbóhùn ẹnu mi. Àníwọ̀ lọmọ ọba dé mi ò níye, àní bẹ́ẹ̀ lọ́nà mi ò ló ń kà nílé ọba ìjà oyè ní Gòsùn lọ́fà ní Kwara nílé. Àjíkẹ́ o, mo ní o bá mi sàmí ọ̀rọ̀ mi, àní ikú ò ní pa ọ́ ní rèwerèwe, torí kù kan kì í pa kínníkínní ojú omi, bẹ́ẹ̀ làrùn kan yìí ṣèrà tó ń bẹ lálẹ́ odò. Ìyá Tèmídayọ̀ o, ìyá Olúwa tó sìn, àní o bá mi sàmí ọ̀rọ̀ mi, mo ní kó o gbó, kó o tọ́, kó o fọwọ́ pewú, kó o tó fèrègì jòbì, ìsọ ọmọ ó jiná fún ọ jẹ láṣẹ Èdùmàrè. Ẹ̀bá ń kálájìkẹ́ òye ní Winnipeg, ẹ̀bá ń kálájìkẹ́ òhà, ọmọ ọba tó ń sọjọ́ ìbí, ẹ̀bá ń kálájìkẹ́.
Ẹ̀bá kálájíkẹ́ òwe. Ẹ̀bá kálájíkẹ́ òwà. Ọmọ ọba tó ń sọjọ́ ìbí ẹ̀bá kálájíkẹ́.
Ẹ̀bá ń kálájìkẹ́ òye ní Manitoba, ẹ̀bá ń kálájìkẹ́ òhà, ọmọ ọba tó ń sọjọ́ ìbí, ẹ̀bá ń kálájìkẹ́.
Ẹ̀bá kálájíkẹ́ òwe.
Ní Canada.
Ẹ̀bá kálájíkẹ́ òwà. Ọmọ ọba tó ń sọjọ́ ìbí ẹ̀bá kálájíkẹ́.
Tó mo ní bẹ́ẹ̀ ò mẹ́rin ẹ̀ gbóhùn erin ni, bẹ́ẹ̀ ò mọ̀sá ẹ̀ ò jí ọlọ́bẹ̀. Mo ní bẹ́ẹ̀ ò mọ̀ mí ṣe bẹ́ẹ̀ gbóhùn ẹnu mi, mo tún dé bí mo ṣe ń dé. Adéwùmí Àjùwọ̀n lèmi ń jẹ́, ìkọ́ni mi olókùn ní òlẹ́sìn akéèkúyá ọmọ oníyẹn epo, àpèjẹ́ ẹni tí wọ́n ń pè ní Tiwa Làṣà. Àsọdúnmọ́dún ní sáwọ́ àsọdúnmọ́dún ooo, àsosùmọ́sù ní sáwọ́ àsosùmọ́sù. Ọdọọdún ní sápóruwé ooo, ọdọọdún ní mèrùwá wà, ṣe bọ́dọọdún làárọ̀ mọ́bì lórí àtẹ, ọdọọdún ló máa wà bí ẹwà. Òwéréké òwéréké màrí o.
Òwéréké.
Tòkunbọ̀ o, olóyè apápàpá nílùú bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ àlùfáà Oyèdèjì níjọ onítẹ̀bọmi àkọ́kọ́ lọ́yọ̀ Aláàfin nígbà kan rí. Ẹ̀yin lọ́mọ apẹ̀rìnmú jẹ́ ìbàrẹ̀ lọ́nà tòwọ̀n. Ayọ̀ọ́lá Yínká Brimo, mo ní o mọ̀ gbóhùn ẹnu mi. Àníwọ̀ lọmọ ọba dé mi ò níye, àní bẹ́ẹ̀ lọ́nà mi ò ló ń kà nílé ọba ìjà oyè ní Gòsùn lọ́fà ní Kwara nílé. Àjíkẹ́ o, mo ní o bá mi sàmí ọ̀rọ̀ mi, àní ikú ò ní pa ọ́ ní rèwerèwe, torí kù kan kì í pa kínníkínní ojú omi, bẹ́ẹ̀ làrùn kan yìí ṣèrà tó ń bẹ lálẹ́ odò.